Akọ́ládé, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ọba òun ló ṣì kẹta èmi àti yín níbi tá a wà yìí? Ohun tí mo fẹ́ bi yín, mo fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ tó bá wà ńbẹ̀ fún mi. Ẹ mọ̀ pé Yorùbá sọ wípé ìtẹ́lẹ̀ di ẹni kì í rí ní tì. Kò yẹ kí n rí yín tì o. Mo wá fẹ́ kẹ́ ẹ ronú yín jinlẹ̀ dáadáa. Bóyá ó ní ọmọbìnrin kan tẹ́yìn náà ń bá ṣe eré ìfẹ́ tó sọ fún yín pé òun lóyún fún yín, tẹ́ wá yarí tẹ́ lẹ́ẹ̀ní gbà. A lè sọ, ó lè ṣeé ṣe kọ́mọbìnrin ọ̀hún ti bímọ báyìí nísìn. Ẹ jẹ́wọ́ fún mi.
Ìyá Kọ́ládé, ìbéèrè mi náà máa bí ẹ léèrè. Ìdí tó rí mi kápẹ́ kò ń ṣe pé mi àti ẹ fẹ́ra wa sílé, ǹjẹ́ mo lè tóòsì obìnrin kó gbà fún mi? Tíṣẹ̀ ti bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu yìí. Ìyẹn kọ́kọ́ ṣò wípé mi ò ní ìyàwó ń ta, mi ò ní àlè ń ta, mi ò dẹ̀ bímọ síta. Látijọ́ tí mi àti ẹ ti jọ bẹ̀rẹ̀, ǹjẹ́ ẹjọ́ kan wà tí mo parọ́ fún ẹ rí?
Eléyìí náà ló yà mí lẹ́nu.
Kí ni mo fẹ́ parọ́ fún ẹ fún? Tí n bá bímọ síta pátápátá ẹ̀ máa sọ fún ẹ, wàá bínú, màá dẹ̀ dọ̀bálẹ̀, màá bẹ̀ ẹ́. Nígbà tó jẹ́ pé kó lè dá fún ìdílé yìí inú bá káàkiri. Lẹ́yìn ilé tí mo ti wá sọ yìí, tí má tó gbọ́ nípa ọ̀rọ̀ yẹn, ó máa bí mi nú. Ó máa bí mi nú o, torí tó ń ṣe mí sí yàtọ̀ sí tó ń ṣe yín. Kí la lè fẹ́ jẹ nínú ilé, kí la rí jẹ?
Mọ́mì, ṣé mo mọ ìyá onígi tó ṣẹ̀dé láti Amẹ́ríkà? Ó ń pínwó fáwọn èèyàn, ó ń fún wọn 2,000. Ìgbà tí mo wá débẹ̀ láti lọ gba tèmi, wá fún mi 500.
Àá, nítorí kí ni? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? Ó ṣe máa fáwọn tó kù 2,000 tó máa fún wọn 500.
Ìwọ̀n bá kọ́ wàrà ṣiṣẹ́ sọ́wọ́ ẹ̀ ni, àwa lára lọ lóyìnbó. Ṣé 500 ní èrè? Báwo rí? Kí la máa ṣe o? Mú wá, má tẹ̀ mú wá. Lọ ra gàrí. Ṣé kó ra ṣúgà sàbí ẹ̀pà àbẹ̀wà?
Orúkọ ṣe kókó, orúkọ. Ibi ọba máa dé láyé, ó ní ṣe pẹ̀lú orúkọ.
Ṣínà. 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 Kí ló ṣe ọ́? Kí ló ń rò tó bẹ́ẹ̀?
Ọ̀dà mi.
Ẹ.
Ìgbà wo ni wọlé?
Mo ṣẹ̀ débí náà ni, kí ló ń tó ṣe?
Ohun tí mo rò pọ̀. In fact, mi ò rò pé mo lè rò tán táyé máa fi tán.
Ṣé wàá rí téèyàn bá rò díẹ̀ kọ́ mọ́kàn kó ń bẹ́ẹ̀ ni? Ìrònú ìṣọ̀rí ara o. Kò sẹ́ni tí wọ́n bí láyé tí ò ní rí nǹkan wí.
Tiwa yìí wá pọ̀. Tiwa yìí ti pọ̀ jù. Ṣáwa nìkan ni. Ṣáwa nìkan la wà nínú ayé yìí ni. Ṣáwa nìkan là ń bẹ ní abẹ́ ọ̀run yìí ni. Kí wá ló dé ó ṣe wá já wa nìkan? Kò sí nǹkan tí mo ṣe láyé yìí tí mo ṣe láṣeyọrí rí. Kí ló dé? Mo dẹ̀ ti máa notice nǹkan kan. Kò sí nǹkan tí mo ṣe rí tí mo dáwọ́ mi lé lórí báyìí tó yọrí sí rere rí láì kí n ṣèṣò. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Mo dẹ̀ ti máa notice kíní yẹn, mo ti máa notice ẹ̀ every time. Gbígbà tó yẹ pé nǹkan wà bẹ́ẹ̀, nǹkan ṣe mí.
Kí ni nǹkan náà?
Ẹ mú sẹ́pọ̀ǹgbẹ́ o. Ọ̀sẹ̀ ìdúpọ̀ lómi nínú o.
Ìyẹn ò ń ṣe wàhálà, ìwọ tí ẹ jẹ́ ká ṣọ́tán kó wá fi bí ṣú wa.
Ẹ mú sẹ́pọ̀ǹgbẹ́ o.
Ìyá wa, ẹ kú ọjà o.
Àdúpẹ́ o. Ẹ̀yin ọkọ mi, ẹ wá yà kẹ́ ẹ pòǹgbẹ́ kẹ́ ẹ mú sàn.
Ah, ìyá wa, ẹ ṣé.
Kí ló dé? Ẹbẹ̀ mi mo pè yín, ẹ kú tọrọ. Ẹ wá mú un.
Ẹ ṣeun.
Ẹ ṣe mú nínú ètí mo ti wó yìí.
Ah, eléyìí náà ti dà. Èyí náà dà. Ẹ jẹ́ káwa náà máa fọwọ́ àṣírí lọ. Ajá tà yòókù.
Ẹ ṣé o.
Ajé máa bùgbàjẹ́.
Àmín.
Ọsàn tí mo mú yìí ti bàjẹ́. Báwo ni tọ̀dọ̀ ẹ?
Ah, ó dùn jù. Ọsàn tí ò dùn ni.
Ó ti bàjẹ́, mi ì lè lérò pé mo lè mú un.
Ó ti bàjẹ́. Orí ẹ̀ ló bẹ̀ wá. Ṣé o mọ̀ pé orí la fi mẹ́ran láwo ni? Orí ni. Ó yẹ lẹ́nu, orí la fi mẹ́ran láwo.
Bó ṣe máa ń ṣe mí ní gbogbo ìgbà nìyẹn o. Dájúdájú, mo ní bad luck.
Ah. Can you not just talk like that again? Ah, oh, what are you talking? Èyí ò túmọ̀ sí bad luck.
Ẹ̀gbọ́n mi, kí la máa pè é? Ẹ bùdá mi, tí ò bá jẹ́ bad luck, kí wàá la fẹ́ pè?
Adékúnlé ò ṣe mọ́sàn tó ti lù kémi mú ìtò dà. Irú náà kí ni ìwà glaring, mo ní bad luck.
Ọkọ̀ wa glaring kankan kò sí ní tó wà glaring bẹ́ẹ̀. Ọkọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, èyí ò kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, kò túmọ̀ sí pé ìwọ tó ní good luck tó pọ̀, good luck lọ ní.
Ó yé mi, tọ́rọ̀ tèmi ò bá yé yín, èmi ọlọ́rọ̀ tí mò ń sọ̀rọ̀, ó yé mi, ṣe gbọ́. Ìjọ ló dá wa lóhùn.
Mummy, ọkọ mi ni o. Fẹ́mi ni. Fẹ́mi ò kò fẹ́ lákàsí.
Farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò mọ body language. Kò mọ̀ pé èèyàn máa ń ra gift, èèyàn máa ń ṣìkẹ́ obìnrin ni. Fẹ́mi ò mọ̀, I'm tired. Ṣé ẹ tiẹ̀ ní hug èèyàn kẹ́ tó máa lọ ni?
But tí n bá ti ọ̀gẹ̀ ní ìsinmi ní ọ̀gẹ̀ ní ìta mọ́.
Oh, everything ti cast, everything ti dàrú.
Ó cast! Dé bàtà.
Kò lè sígbẹ́.
Mo rí message ẹ pé ẹ fẹ́ ra nǹkan sílé.
Who is there?
Èṣù lówó ọ ní sùúrù.
Àtẹ̀mí àti èṣù fi wá sílẹ̀.
Ilé ọmọ mi ti fẹ́ dàrú báyìí.
So if I may ask, what's the essence of this?
No, this is just mere companionship.
Did I just hear compound? Compound what?
Companionship. I know you're trying, but you have to do better.
Is there a problem?
Sir?
Ṣé wàá rí single OT ọwọ́ wa ìlú kó sí? Ká fún ọ ní nǹkan tó ń fẹ́ láàárọ̀, kó dọ́wọ́ alẹ́, ká fún ọ ní Nicodemus.
Ah, ó ti padà tẹ́. Àfìgbà tó ṣe tẹ́. But you know me, Fẹ́mi. You know that gifting, attention, àwọn love languages nìyẹn.
Tọ̀tún ṣe tiẹ̀ lọ, tòsì ṣe tiẹ̀ lọ. Ilẹ̀kẹ̀ máa já sílé, máa já sóko. Ibì kan ló máa já sí, ló máa já sí, ló máa já sí, kó máa já sí o. Ó dìgbẹ̀yìn o. Ká tó mọ bí ọ̀rọ̀ ń lọ. Káfọ̀ yẹgbẹ́, káfọ̀ yẹgbẹ́, káfọ̀ yẹgbẹ́, oyè oyè ni káfí gbẹ. Ndamanja, ndamanja. Ndamanja, oyè ayẹlẹ. Bọ́gbọ́n bá pọ̀ jù, à ń pọ̀ lọ́gbọ́n lára. Bọ́gbọ́n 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 bá pọ̀ jù ó, à pọ̀ lọ́gbọ́n lára. Òmùgọ̀ ní ń fọ̀pá náà ni. Ìrànlọ́gbọ́n, ìrànlọ́gbọ́n.
Kó ló máa ṣàánú wọn ṣáà fẹ́ para ẹni àkúkú mọ̀, oorun ràn ìsì pọ̀ náà òdì nípa gangan wọn ṣe o.
Bọ̀dá Ayọ̀.
Àǹtí ìbànújẹ́.
Ẹ dákun, ṣé wàhálà dédé máa ń rọ̀ yín lọ́rùn ni?
Ṣé mo bó sọ́ra rẹ mú ní ọwọ́ ajá ni?
Kíní kan rú mi lójú lórí ọ̀rọ̀ àwọn NEPA wa yìí.
Ẹ lọ gbàgbọ́ kó fi máa yẹ̀ wò.
Ìgbà dọ́là orúkọ ní sọ ní 15,000 ló mú wá.
Sẹ́lẹ̀ mi mọ́kọ́ ni.
Nígbà tí ọ̀rọ̀ sí ìlẹ̀ kọ́ńkọ́ lórí 10,000 mo sọ lóṣù lọ.
Lọ bá jọba òkè tàbí kọ́ lọ ilé iṣẹ́ àwọn iná mọ̀nàmọ́ná.
Ẹ sọ́kọ̀ ní náà náà lọ ní.
Àṣẹ́mi náà rí náà lò dàbí ẹlẹ́mi mọ́kọ́ ni. Táwọn kí lọ fẹ́ gbà bẹ́ẹ̀ purple house tó bá kàn ní kó o ṣe o. Ẹ́ jọjọjọjọjọjọ Ẹ̀gún ayé rẹ̀ gbé lọ rí nípa máa lójú òfin.
Ṣé àwọn ọ̀rọ̀ ẹnu yóò dáa? Ọ̀rọ̀ ẹnu ta ni ò dáa? Ọ̀rọ̀ ẹnu ta ló dáa? Mo wọ́n kọ́ ní ni àkínná ṣe àwọn ẹ̀rọ ẹ̀rù owó olóyún. Ẹ̀fọ́ àmọ́ fi la rí iṣẹ́ èso. Ẹni èjè ìwé ṣé ọ̀gá ìlú wà bá èdè ó lọ. Ẹ̀rọ ọdún sí ìṣe lówó 15,000.
What's happening here?
15,000 ń wá lóṣù.
And so, is it because he see the one? Madam, ṣé ẹ gbádùn? Ṣé ẹ̀gbọ́n mi òun ló print it out ni? Or why are you exaggerating it? Why are you flagger busting everything that everywhere is busted?
Ṣé àwọn pé mi ò gbé èbò? Èmi ò lọ sùkúù.
Àwọ̀ lásán wèrè ní. Àwọn ọjọ́ ló sùn lẹ́sà.
Àwọn ní. Ṣùgbọ́n ẹ bá wá láti sí ẹ̀. Èmi ò lè san 15,000.
Ẹ ṣé yìí nìkan lẹ̀ ń gbére ni? Àbí it's my brother say you should pay it alone.
Ẹ bọ́ ló ṣe é jẹ́ wọ́n fún mi lẹ́sìn gidi látàárọ̀.
Ẹ sí kí wá ní kí n sọ. Tó ọmọ jìbí aṣọ ọkọ oṣù.
Ẹni tó lè kẹ́ ìfọkànbalẹ̀ tó báyé gbogbo yín jẹ́.
Ṣé bẹ́ẹ̀ ti kú sórí ìfọkànbalẹ̀?
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ṣó fún yín lẹ́sìn.
Ẹ bẹ́ẹ̀ mi dìbò fún ẹ.
Èsì tó fún yín kí ló fi benefit yín?
Sẹ́bọ̀ rẹ wúlò gan ni, sẹ́bọ̀ gan wúlò ní ayé.
Ẹ wọ́n ọ̀gá ń gbọ́ máa ń fẹ́ náà ń gbọ́ bá ti wọ́n fẹ́ dì náà ni wọ́n máa dì sí.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ lọ sí fọkàn balẹ̀ yá
ní orí ìfọkànbalẹ̀ náà ní ẹ kù sí.
Èmi ò ní kú sórí ìfọ̀kànbalẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín kó yé yín. Nínú ilé yìí, èmi ò sanwó iná mọ́.
Ó sì dáa.
Bẹ́ẹ̀ ni.
They don't born you well. They don't born you well. Madam, they don't born you well.
Wọ́n bí àìdá.
Sẹ́wọ̀n kó bí Kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n bí ọ̀gbọ́n.
Ọ̀rọ̀ wọn sì
You want us to naked. No, women don't support women. Women ni ọ̀tá women. I don't like you. I hate you for the fact that pé ẹ pupa mo dúdú, I hate you.
Tó bá jẹ́ èbú ara lẹ̀ fi ń bú mi, ẹlẹ́dàá mi ó dà fún.
Sọ ọlẹ́lẹ́dẹ̀ lẹ́yìn tó ti sùn kó tó délé ayé.
Ẹlẹ́dàá ẹ̀gbọ́n ti tèmi akiri jó.
Onírànú ó rẹ̀ bí òwú àti makasa sọ lẹ́bi ní bí ìbá sòpò inú kádíjá tó fẹ́ máa fàrí fún símílá ṣé o sọ́nà sọ́wọ́ láti ẹ̀ sọ sọ́wọ́ tó ti dé lórí òbí ẹ̀rìn.
Àbọ̀dá mi ayé ti
Ayé ẹ̀ ti ta tiẹ̀ ti rán olè sí òdà láàká ọmọ àlè Obìnrin tí
búburú pàṣẹ. You are just a mad person. If you are not a mad person, I hear you. Someone is want to fi ń ṣẹ̀sìn àwọ̀rò.
Báyìí.
Mo gbèjà sílẹ̀.
Mo lè dájà àdúgbò.
Ìṣe kẹṣe ọ̀rọ̀ yìí dàbí ahun ni ebi ń pa òun kò fẹ́ káwọn tọ́jọ́ gbé mọ̀ pé ebi òun lówó lọ́wọ́. Now you have money, you don't cannot buy because you don't let me sit on the chair.
Kí ló kàn? O sì kò kàn mí o. O sanwó lórí ti dáàrin mo ti sórí wa àti yẹlẹ pọ́pọ́ àfẹ́ lọ yẹn ìmùsùn ti ṣe ìwọ orí òkè yìí sì jà gbóná yàrá rẹ̀ bí ìwọ nìkan ní sì máa dówó ilé mi san ìyẹn dọ́ọ̀bù ọ̀sùn ní sì máa.
Ṣé ẹni mọ́mí yín tó jẹ́ pé àjẹ́ ni wọ́n yẹn, he has affected you because your mother is a witch.
Torí pé yàrá tí yàrá náà gba wíṣì gba wíṣì wà lẹ.
She cannot
Tí yàrá náà gbàjẹ́ tí yàrá bá gbàjẹ́ bóyá ọ̀bà tún gọ̀ ọ̀bà tún yọrù jù báyìí lọ.
No, my Is of God, your mother is of the devil.
Tó fi dára ra. Àti devil àti God ayé kan ni o. Àwọn tí wọ́n darí wọn lórílẹ̀‐èdè yìí, kí làwọn?
You are just a mad person.
You are the mad person.
Don't touch me.
Kárìjà.
Don't point at. Ẹ má lọ ẹ̀ka sí mi.
Kárìjà.
Don't touch me.
Kárìjà. Kárìjà ọ̀fẹ́ jẹ ìyà.
You don't know.
Kárìjà ọ̀fẹ́ tẹ́.
You don't know. Ẹ ṣe sùúrù sí ẹ̀sìn wà lẹ́nu ìjà yìí ni.
Sórí tí ibùdó sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ yìí. Sọ pé ìyá rẹ̀ ló bí ọ.
Ọkọ mi máa tó máa di gọ́vnọ̀.
Kárì sọ pé wọ́n lọ́kọ̀ rẹ̀ lọ́wọ́ kó fáìlì fún gómìnà. Yóò sì kó fáìlì.
I don't want you to wound me.
Yóò dùn sí wo. Ẹ lọ́wọ́ wúlò a máa jẹ first lady.
Ayé ọ̀rẹ́ jáde ṣé ẹ ti wà lẹ́nu ẹ̀ náà?
Sọ àwọn wèrè.
Who is the causer of the problem? Who is the causer? Are you not the causer?
Ọ̀yà àwọn bàbá rẹ̀ fẹ́ jókòó.
If you see that you break down.
Kárìjà
Ká ẹ ṣe bọ́lẹ̀.
Kárìjà kí pa ìwọ̀n rẹ̀ wọ́n kí pa ọmọ rẹ̀.
You know you are dead.
Báyìí ló lè lè má lè jẹ.
You are mad.
You are mad.
You are mad.
You are mad.
Àǹtí ọ̀rẹ́
Ní fọgbọ́n náà ni o. Ọlọ́gbọ́n ni ó jẹ́.
Mọ́mí, bíbá ilẹ̀ wà ní. Mọ́mí, ọ̀rọ̀ bọ̀dá mi Gabriel ti sún mi o.
Kí ló ṣe?
Ah, ọ̀rọ̀ wọn ti sún mi o, mọ́mí. Condition bọ̀dá mi ń worse sí day by day ni.
Jésù ò ní jẹ́.
Mọ́mí, mo bọ́ tánú yàrá mi ń sìn pé kí n wá wò yín. Everywhere kàn ń rùn ni. Everywhere kàn ń rùn ni. Bí eruku ṣe ń wọlé lọ́tún ló ṣe ń jáde lósì. Mo dẹ̀ mọ̀ wípé kò júnú yàrá bọ̀dá mi náà lọ.
Kí ló tún mú?
Mọ́mí, ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sọ́rọ̀ yìí kálàbọ̀ ọ̀run tó dẹ́wù. Mọ́mí, ìrònú ti pààrọ̀ mọ́mọ́ yín lọ́wọ́ ẹ̀ fúra ní o.
Fọlákẹ́, Fọlákẹ́, ṣọmọdé ni ẹni Gbogbo gbìyànjú mi, ṣé òun máa sọ pé o ò rí kankan nù ẹ̀ ni? Ṣé mò ń ṣeré ni? Tó bá níbi ìyá máa tẹ̀lé wọn, tó bá ní tọ̀hún ìyá máa tẹ̀lé wọn. Èmi ṣàkàn ni màá wò ó, Ọlọ́run ọba ló máa bá wa wò ó. Gbogbo nǹkan tó ní kí n fún náà ni mo dẹ̀ ń lò fún. Mo mọ̀ pé Ọlọ́run tí mò ń sìn, bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ wà láàyè, Ọlọ́run máa mọ mi lára dá. Mi ò ní fojú sunkún ìkọ̀kan nínú gbogbo yín lórúkọ Jésù. Èmi tí mo jìyà lórí yín náà ni màá jèrè yín lórúkọ Jésù. Ọlọ́run bá mi dá májẹ̀mú pé òun máa fọmọ pa mí lẹ́kùn. Mi ò ní rí kú ọmọ lórúkọ Jésù. Ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Ó kàn dẹ̀gbẹ́ ni, ó kàn rí báyìí ni. Ọlọ́run máa gba gbogbo ògo, Ọlọ́run á bá wa ṣe láìpẹ́ láì jìnnà ni. Agbára lọ, but sùúrù ni o. A ní láti ní sùúrù gidigidigidi ni.
Mọ́mì, ó yé mi. Mọ́mì, mo mọ̀ pé ń gbìyànjú, but I want you to put more effort. Mọ́mì, ẹ jọ̀ọ́.
Mo ń gbìyànjú o. Mi lè ṣe ju bí mo yẹn ń ṣe lọ. Mo mọ̀ pé Ọlọ́run mi á gbọ́, á dẹ̀ ṣe nǹkan tí mò ń fẹ́ fún mi.
Àmín. Okay, anyway, nǹkan tí mo ti wá wò yín fún kọ́ nìyẹn. Àwọn foodstuff kankan lè mọ́ mi, mo check gbogbo store, kò sí anything mọ́ nínú ilé.
Ṣé fóònù ẹ wà lọ́wọ́?
Wọ́n wà ní.
Ẹ máa ṣe transfer fún ẹ sìn wa lọ sọ́jà. Ẹ ó yá, ó yá, lọ́mú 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 lọ́mú. Ó dẹ̀ ra gbogbo ẹ̀ kórí kó pé o.
Okay.
Gabriel! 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 Ṣé dandan ni? Irú àgbà wo ló fẹ́ jẹ́ná fáwọn àbúrò ẹ̀? Ṣé o mọ̀ pé kí ni wà injurious to health ni? Eh? Smokers are liable to die young. Ta lẹni torí tó mu nínú family wa? Jọ̀ọ́! Ṣé tí ọkọ bá kọ̀yàn, ọkọ kọ́ lèèyàn máa fẹ́? Ṣé tí obìnrin bá kọ̀yàn, obìnrin kọ́ lèèyàn máa fẹ́? Kí ni problem ẹ̀ náà? Just tell me. What's the fucking problem? Gabriel! Orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi. Tó lè mọ pé wọ́n ni mo wọ́ ẹ̀gẹ́ bíi bàbá yín o. Yóò mọ̀ pé mi ò léèyàn. Mom, stop! Stop! Ó ṣe létí tó fi ń gbọ́rọ̀ báyìí náà. Gabriel, ó dẹ̀ ṣàánú mi, kọ́mọ ẹ náà ṣàánú ẹ̀, jọ̀ọ́. Jọ̀ọ́. Gabriel, ìwọ náà wo ọ̀rọ̀ ọmọbìnrin yìí, wo ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Wo responsibility tó ń gbé lórí ẹ̀ láti primary level dé university level ẹ̀. Ó tún wá ṣe tán náà, ó tún ní kí n tún bá a wáṣẹ́. Mo tún lọ ìdí àpò pọ̀ mọ́ bàbá ẹ̀, a tún wáṣẹ́ fún un. Kí ló fi san o? Tell me, kí ló fi san? Bí mo ṣe lè bá àwọn àbúrò ẹ̀ sọ̀rọ̀ kọ́ ni mo máa bá ẹ sọ̀rọ̀. I need to treat you like an adult because you are an adult already. Kí ló ṣe é tí ò ṣe nìkan rí? Fi mí lọ́kàn balẹ̀ o. Gabriel, fi mí ní ọkàn balẹ̀, mo fi Ọlọ́run bá bẹ̀.
Olúwa, ó sì wò mí bí mo sì ń tiraka. Ẹlẹ́dàá ẹ̀, ó sì wò mí bí mo sì ń gbìyànjú. Bàbá mi olówó wa. Ẹlẹ́gbọ̀n.
Bàbá mi.
Ààrẹ ti dé.
Iṣẹ́.
Ṣe àpá tó jọ mẹ́ta?
Àjọ pẹ̀lú.
Kí ló ń ṣẹlẹ̀?
Dàdà ní ṣùgbọ́n madam lé.
Ah, madam, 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 ẹ ń bẹ́ lé.
Wọ́n bẹ̀ ní. Ok, thank you. Jẹ́ sáré yọjú sí mi.
Ẹ̀gbọ́n, má ṣe thank you. Ah, ẹ̀gbọ́n, èèyàn lẹ́yìn.
Ọ̀rẹ́ yé mi. Ẹ́ jẹ́ sáré ṣe kan tó fẹ́ ṣe. Ìmàlẹ́ kí n tó lọ ṣùgbọ́n.
Ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n. Ẹ ṣe máa ń nu bàtà.
Má kó má dà láàbò, ó ti yé mi tí máa ń padà bọ̀. Owó ṣe máa mí àbí mi ní pẹ́. Ẹ máa rí ẹ.
Ẹ ní kú fọ́tàyọ̀, àlẹ́ ní so ibú, bọ́ńtà ní múrí márùn-ún ẹ̀ lè ríra. Ẹ̀gbọ́n, ẹ ṣèyàn. Ọlọ́run, ó sì wo mi bí mo sì ń tiraka. Ẹlẹ́dàá, Wò mí bí mo ti ń màá ra.
Mọ́mí.
Mo rí dọ́kítà. Ọlọ́run ló ń fún bá a tọ́jú.
Ṣorí nǹkan tí mo rí sí condition Mr. Gabriel. Èmi náà rí pé from look of it things náà pé mo ti pé ìyàtọ̀ ti wà. Ṣùgbọ́n tí mo wá níbẹ̀ ni pé lẹ́nu mẹ́ta yẹn pé Mr. Gabriel wọn kì í respond sáwọn ọ̀rọ̀ tí mo bá ń bá wọn sọ.
Kẹrin nǹkan kékeré tẹ ra mẹ́nu bà yẹn, ẹ̀yin nìkan kúkú kọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀ sí. Àwọn àbúrò ẹ̀ gan tán jẹ́ siblings ẹ̀ gan ń complain terribly. The same thing ni, kò ń ṣe dáadáa sí wọn.
Mọ́mí, mi ò mọ̀ bóyá ní anybody tó máa relate pẹ̀lú. Jẹ́ bí àgbà tó bá wà ní dàbí lẹ́yìn tó máa wá, something like that.
Ẹnìkan wà, ẹnìkan wà, Tinúkẹ́ lorúkọ ẹ̀. Then childhood friend ẹ̀ ni. Àti kékeré wọ́n jọ grow up together.
Really? Ẹ báwọn ṣe lè get Àtinúkẹ́ yẹn?
Ẹ lè rí, ó máa ń wá bí dáadáa. Ó máa ń wá bí.
Ẹ jọ̀ọ́ try.
Ẹ màá mọ̀ bẹ́ ṣe máa link up papọ̀.
At least I have some question to ask her. Ẹ jọ̀ọ́ tó lọ.
Wow. Kí ni mí ní gbogbo nǹkan tẹ́ ń ṣe?
What's your problem?
Mo ti sọ fún yín pé kankan ò ṣe mí, I'm fine. Nothing is wrong with me, I'm fine, I'm okay.
You see what I'm saying?
Kí ló dé now? Ẹ ti kí ló fẹ́ fọ ọmọ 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 ọlọ́mọ ṣe? Why you disturbing the girl? And you, I don't want to ever see you in this house again. Now get out. I'm fine. Please get out of my house.
Gabriel.
Mr. Gabriel.
Exactly nǹkan tí mo sọ fún yín rèé. That is exactly his character. Ṣé ti rí? Kí la máa ṣe o?
Ẹ a ní láti bá bínú. Gbogbo wa la mọ condition tó wà ń sìn. Mélòó mélòó rẹ̀ láti handle. Jẹ́ ká ní sùúrù fún wa. As time goes on, ó máa get ara okay.
Mi ò bínú.
Tèmi ni pé ẹ fara yín lọ́kàn balẹ̀. Ẹ má ronú. With time, everything will be okay. Láìpẹ́ láì nìyẹn, everything to sort out.
Àmín o, àmín o, máa dúpẹ́ o.
This one I love, oh, written all over me. I wanna be the man for you.
Bí condition ẹ̀gbọ́n mi lè ṣé màá lè lọ ṣá? Àbí kí lẹ feel?
Ó yẹ kó lọ school next week.
Mo kàn feel like pé.
O kàn feel like pé.
Pé kí èèyàn dúró tí wọn àbí kí lẹ rò.
Ó jẹ́ tètè lọ di ẹrù àwọn aṣọ tó bá ti dọ̀tí tó fọ̀ kó ètò lọ pack ẹrù kó ètò máa lọ pursue career ẹ̀. Owó títí ẹ.
Very good. Very good. Gbogbo discussion yẹn kò sí ìtí mi ò gbọ́ pátá nínú ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn bẹ́ẹ̀ sọ o. Sórí problem ẹ̀gbọ́n yín àgbà yẹn, ẹ filẹ̀ ẹ̀ dáadáa Ọlọ́run. Òun lọ́ba tó mọ gbogbo tó sì lè ṣe gbogbo á bá tọ́jú adé yìí lórúkọ Jésù. Ìwé ẹ̀ òun ni kókó báyìí. Ìgbà wo ló sọ pé òun padà sí school yẹn?
Next week mo bí a fi lọ Monday or Tuesday.
Monday or Tuesday. You go on Wednesday. So by Wednesday, gbogbo nǹkan tó fẹ́ kó yẹ kó ti ready.
Ma, are you sure my brother will be okay?
Of course, ìlú. Ìwọ́n tẹ̀ lọ́ máa gbé báàgì mi wá àti gèlè aṣọ yìí.
Wọ́n mi bọ̀lẹ̀ ń lọ.
Mo kàn fẹ́ sáré jáde ni. So, ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Education ẹ̀ ò ní kó kọjú mọ́ fún dìmọ̀ sórí problem ẹ̀gbọ́n ẹ̀ ni problem Ọlọ́run ni. Tẹ́yìn méjì tẹ̀ kùndé, tẹ́yìn ò bá ti misbehave, ìyókù ṣẹpẹrẹ. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mo mọ ẹni tí ò ń ṣe tó bá padà sí campus. Ṣó o gbọ́?
Gbọ́ tó bí ẹ. Ọmọ bẹyẹ fi lé sí. Ṣó mọ̀?
Mo pé mi ò kọjá yàrá mi. Ó dẹ̀ mọ bí lè ṣe ṣé pẹ̀lú condition ẹ̀gbọ́n mi Gabriel yẹn ni màá dé school máa lọ máa ṣe dáadáa.
Kò sí nǹkan tí ò ń change. Nàìjíríà gan change lásìkò tá a wà yìí.
In fact, mi ò gbọ́dọ̀ wọ̀ bẹ́ẹ̀. Ṣé mo ṣáà rí mọ́mì mi?
Bí mo ṣe ní kí n yá ẹ nímọ̀ràn, mo ṣe ní iye mọ́ ṣé wọn pàtàkì tí dáàdì ti kú mọ̀ kéyà yìí nìkan náà ni.
Fẹ́ bá mọ́mì nínú jẹ́ náà.
Ó dẹ̀ ń gbìyànjú kò lè ṣe jù yìí tó ń ṣe yìí lọ. Torí kò lè parẹ́ nítorí wa. Tó bá kú ìsìn, a máa move on life wa. Kò mọ ọmọ ẹni tó ń ṣe o. Bẹ̀rẹ̀ mi sọ pé o manage àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Èèyàn tó máa ṣe transfer sí ẹ náà ni kò wá òkè o. Manage àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ o.
Hello. Kí ló dé tẹ́ ń dílé mi náà? Ẹ̀yin lẹ́ni kí n tètè jí bọ́ta láàárọ̀ kùtùkùtù. Mo sì wá ń tàn sí, mo ò rí yín. Ẹlẹ́tí ẹ̀ dédé ẹ̀ débi lè pariwo látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má dílé mi, ó ṣàárọ̀ kùtùkùtù.
Tó ìyá Fọlákẹ́, ọkú gbìyànjú, ọkú ọmọ ènìyàn ṣe. I really commend your effort. Àmọ́ a gbọ́dọ̀ máa wo ọmọ yìí báyìí o. Mo mọ̀ pé o ti try, àbí kí ni mo ti wí, ìyá dá mi?
Ẹ kúrò. Kí ẹ máa wo, mò ń gbìyànjú gan o, but ẹ mọ̀. Even mo gba àwọn physiotherapist torí títí ẹ̀. Kí wọ́n bá mi take care ẹ̀. Kí ni mo tún fẹ́ ṣe? Wọ́n bá níbi àdúrà màá tún lọ. Kò síbi tí mi ì tí ì lọ nítorí mo mọ̀ pé Ọlọ́run tí mò ń ké pè lọ́sàn-án lóru tí mi ò sinmi á gbàdúrà mi.
Wo ọ̀rọ̀ physiotherapist kan leléyìí o. Ẹ jẹ́ ká gbé yẹn kúrò lásìkò tá a wà yìí. Ọmọ ẹ̀gbọ́n mi ni o. Olójú òní la ọjọ́ ìsílẹ̀ kíta lùbọ̀ kókó wọ̀ o. Ah ah, ara lélẹ́ tún máa ń mọ̀ lámòdì wèrè tún lára àtàgọ́ ó pè é. Kí ló dé? Ọmọ tí mo mọ̀ lánàá kọ́ ni mò ń wò lé nìyí. Ọmọ tí ò kí ń mú nǹkan kan tẹ́lẹ̀ tó wá di kó máa mú gbaná kó rí máa hóye. Ó dẹ̀ lábí ọmọ gidi ní ẹ́, ó dẹ̀ ń wọ́ ọmọ ẹ níran. Kí ló dé?
Mọ́mì dá mi. Tí ń ṣe máa ṣe kankan kan nú ọ̀rọ̀ báyìí ná. Mo ṣá obìnrin ní obìnrin lèmi rẹ̀ ṣá wọ́n ń gbìyànjú náà. Kí ló tún fẹ́ kí n tún ṣe?
Thank you. Doctor tí wàá ṣe tiẹ̀ báyìí, tìbílẹ̀ ló kù. Ká tẹ̀sẹ̀ ilébọ̀ ló kù báyìí.
Kò ṣe ohun tí ìyá dá mi sọ yẹn, òun la máa ṣe. Kó yà tètè gbégbèsè kíákíá kíá nísìn.
Ìgbésẹ̀ la máa gbé wa, a lè máa wòran o. A lè máa wòran rárá.
Ẹni tí mọ́mí sọ pé commit lè àǹtí Tinúkẹ́.
Thank you for taking care of me. I really appreciate
Ẹ bá mi change attitude mi towards him. Àkọ́kọ́ náà, mo rí pé wọ́n lẹ́yìn ló ń bá sọ̀rọ̀ nínú ilé. So this time around, mo fẹ́ kí ẹ bá mi ṣe mọ̀ ó dà pé ẹ ń act lórí condition Gabriel. Kò yẹ kó rí bẹ́ẹ̀. I want you to play a normal role. I would like to play a normal role. So you don't need to act on his condition.
Lóòótọ́ ni èmi àti Gabriel àjọṣe kékeré. But this time around, depression case yẹn, ah, ó really take care deep gan. Ó take care deep gan tó yẹ pé sometimes ó máa ń dá mi lóhùn o. Mi ò ní kò kí ń dá mi lóhùn o. Other times, ó lè má dá mi lóhùn rárá rárá rárá. Ó kàn máa ṣe ń pé depression case yẹn ó ti wọ orí ẹ̀ gan. So,
Mo fẹ́ kẹ́ bàjá bí ọ̀tá sí ọ̀run. So tí ẹ bá ash pẹ̀lú ẹ̀, sáré gé mi nínú ẹ̀ padà.
I mean kí n hurt ọ̀rẹ́ mi.
No, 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 not like that. So, but tí ẹ bá máa bàjá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò ní get sense. Kì í ṣe pé bí ìjà bí akẹ́bẹ̀ sínú ra kí nìkan, no, but at times you need to harsh on him. Not all the time lẹ́nu máa sọ̀rọ̀ pé kìíní kan, you don't need to this time around. Ká lè tètè achieve memory ẹ̀ padà, ká lè gain memory ẹ̀ padà.
Okay, sir.
Ah, Yeah, bro.
Debbie.
I love you more.
Ah, tí bá tún lé ayé mi wá, ìwọ ni mo fẹ́.
Really?
I'm telling you, pé mi ò lè wait ìjọ tó máa ṣe wedding o.
Ah! In fact, èmi gangan ni mi ò lè wait.
Are you for real?
That will be the happiest day of my life.
Tá bá fẹ́ra tán, máa kọ́ fún ẹ ní bí i first 2 years. Àti mi ṣọmọ, a máa máa ṣe fàájì, travel up and down. You know? Then after then, ìbejì ni mo fẹ́ kó kọ́kọ́ bí o.
Ah, no, fàájì tí yàrá bá ṣe for 2 years náà, ìbejì ló gbọ́dọ̀ bí.
But I want you to promise me that you will never leave me.
Gabriel, táyé bá ń jayé, tí èèyàn bá ń jayé, I will always love you and I will never, I mean never, ever leave your side.
Èmi náà wá ń promise ẹ sí. Nígbà tó ń dùn, nígbà tó bá ń korò, nínú ọlá, nínú gbogbo nǹkan ni mo fi máa dúró tì ẹ́. You will never fail me.
Jẹ́ kí mi tún wá promise ẹ ní ọkọ. Kí mi fọ́ balẹ̀. Ṣórí ikú tó bá máa pa ẹ́, kò ṣetán láti kú mi.
Oh, I love you.
I love you too.
Debbie, why? Debbie, bàbá ṣe báyìí fún mi náà. Bí àwọn Yorùbá sọ pé ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni sọnù lọ ni. Ṣebí tó bá yẹ pé Debbie kú, a lè gbókùú ẹ̀ wálé. We'll bury her. And then máa mú flowers lọ sí graveyard weekly, monthly, or maybe yearly. Debbie, why? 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 Listen.
Gabriel, kí ló dé tó fi ń ṣe gbogbo eléyìí? Ó fọ́gò. All because of what? Ilé ayé yìí ò létò yìí. Ó wá fọ́gò. Everybody has been talking to you. Mọ́mí ń bẹ́ ẹ sọ̀rọ̀. Therapist ń bẹ́ ẹ sọ̀rọ̀. The whole family is on you. Ó lè fẹ́ pa rẹ̀. Ẹ kúkú pa rẹ̀ ńgbà yẹn. Pa rẹ̀ nítorí Debbie. Debbie is also my friend. Ọ̀rẹ́ mi ni. I feel her death. Mo feel pains here. Mo feel like, oh, ó dẹ̀ fẹ́ pa rẹ̀. Do you want me to lose you also? Ṣó fẹ́ kí n lose ìwọ náà ni? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, kúkú pa rẹ̀, kémi náà pa ara mi. Ká mọ̀ pé kò sí anybody nínú wa tó wà nílẹ̀ ayé yìí. Pa rẹ̀.
Ẹ má bínú o, Àǹtí Núkẹ́, mo gbọ́ gbogbo nǹkan tẹ́yìn àti mọ́mì jọ ń sọ látàárọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo fi Ọlọ́run pa bẹ̀yìn. Ẹ̀yin nìkan báyìí lè wà ní position láti ran bọ̀dá mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, try your possible best.
Fọlákẹ́, Ṣé mo nǹkan tó máa ṣe fún mi sìn?
Ma. Rárá mà.
Ìwọ lọ fọkàn ẹ balẹ̀. Ṣé ti yé ẹ? Èmi náà dẹ̀ ti assure ọmọ mi pé èmi máa try possible best mi láti make sure pé Gabriel come back sí senses ẹ̀. Ó wá mọ̀ nǹkan tó máa lọ ṣe báyìí.
Mi ò mọ̀ mà.
Lọ kún fàdúrà gidigidi gan ni. Ṣó ti yé ẹ? Àdúrà lọ̀pá Kìrìsìtẹ́nì láti fi bọ́ lọ́rùn rìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé ẹ?
Ó ti yé mi.
Ìwọ lọ fọkàn ẹ balẹ̀. Kó take care rẹ.
I will do that.
Màá rí ẹ lọ́la tí bá ti.
Òkè wa má gbàgbà tí ẹ bá ti ń bọ̀. Ṣé mo wíìgì tẹ lò wá ń jọ tẹ wá sí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú wá, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o. Ó dàbọ̀. Ẹ take care.
Well, actually, mo kàn fẹ́ gbatẹ́gùn ni. Then, mo fẹ́ service mọ́tò mi. Ṣé mo kí n máa resume ibi iṣẹ́ lọ́la?
Ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ẹ máa fojú mi sọ́nà. Má jẹ́ kí n máa káyà sókè, má jẹ́ ní BP tó high o. Mo fọlọ́run bá bẹ́ẹ̀ o. Má pẹ́ kó tó wọlé.
Yeah, Mom, àmàlà ni màá jẹ tí bá dé o.
Of course, I'll make amala. Then màá fi your usual o ti mọ̀ tó ti wà náà màá fi kọ́kọ́rẹ́ oríṣiríṣi ẹlẹ́mìí. All right. Yeah. Ọlọ́run, àbúrò náà pọ̀ ní. Kí ni máa fi san oore rẹ, bàbá? Kí ni máa fi san oore rẹ, ọmọ? Kí ni máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́. Wọ́n mi dá mi, ẹ pẹ̀lẹ́ náà.
Ó jàre, ṣé ìyàwó mi? Ẹ ó máa ní bínú sí mi. Nípa ọ̀rọ̀ tá a jọ sọ tìyẹn ni o.
Kí ni? Mi ì rántí.
Mi ì rà láàtì.
Mi ì rà láti gbà wọn. Ẹ bọ́, mo dẹ̀ ti rán máníjà sí yín. Mo ti rán máníjà sí yín.
Ha, mi ì rà láàtì kankan, next week dẹ̀ lọ́jà mi máa dé.
Okay. Ó lè jẹ́ network issue. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn. Ṣé rí, èmi máa lọ mú fóònù sìn, máa ṣe another transfer fún yín. Tẹ bá rí the former one tí manager send sí yín yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá ń send ẹ padà sí mi, ṣé gbọ́?
Bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́gbọ́n mi ṣe máa ń ṣe nígbà tán wà láyé náà ni.
Tinúkẹ́, ẹ̀kọ́ wàá ṣoríire lágbára náà. Lórúkọ Jésù, bó ṣe fẹ́, Ọlọ́run á bá mi ṣe fún un. Ó béèrè kí ló fàdúrà mi bí a ti pàkọ́. Mo fẹ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ wá ni. Mo dẹ̀ mọ̀ pé, and I'm very sure pé wàá fún mi. Mo fẹ́ kó fẹ́ Gabriel.
Mọ́mì, Gabriel.
Ẹ ọmọ mi.
Mọ́mì, mi ò rò ó possible.
Ìwọ kan, èmi kan, obìnrin làwa méjèèjì. Kí ni ò possible? Jọ jẹ́ kó possible fún mi.
But mọ́mì, kò lè possible.
So funny.
Honestly, nǹkan tó funny ni pé bàbá yẹn nígbà tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, can you believe pé wọ́n ti ẹ̀ understand bó ṣe ń misbehave sí mi? Ṣé wọ́n náà understand?
Ló happen.
Ọ̀rọ̀ àkùkọ ló bá mi jàre. That stuff was so funny. Ó funny gan. Honestly, ṣé wọ́n náà imagine ẹ̀? Ah, ó kàn ń tọ̀rọ̀ tẹ̀lé description mọ́mísí ẹ̀ ni. Can you imagine? Bàbá yẹn ò ń ṣọkùnrin mẹ́rin. Obìnrin ni. As in serious obìnrin. Ó tún ṣe bákan. Gbogbo àwọn directions àwọn ọ̀rẹ́ ẹ̀ kò tiẹ̀ follow kankan. Ah, I can't imagine. I can't imagine. Lè imagine máa tẹ̀lé irú èèyàn yẹn máa rìn.
Tinuke,
Yes.
can I ask you for a favor?
Okay.
A very big thank you. Mo dúpẹ́ fún àdúrótì ẹ. Lóòótọ́ ọ̀rẹ́ ni wá, but You have the right to not want to stand by me. You have the right to walk away. You have the right to anything. O lè sọ pé bí mo ṣe ń live life mi ẹ̀ kò sí nǹkan tó kún ẹ̀. But then you took me not just as a friend, but as a brother. You showed me love. You gave me your time. In fact, you played a very crucial role during my healing stage. Ó wù mí kí n san fún ẹ, but mi ò mọ bí mo ṣe lè san orí yìí fún ẹ.
What are friends for, Gabriel? I've told you times without number. Pé kò forget. Gbàgbé ń pa gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. It has happened, it has happened.
I want you to do more. And I want us to be friends forever. Tinuke, I want you to marry me. Please don't say no. Please. Please. Ṣé kí n filẹ̀? Ìfẹ́ ó ti wá kejì sí
Mo ṣe jọ́, mo ṣe jọ́ baby.
But babe, ṣé oúnjẹ ò tí tó jiná ni?
Baby, you worry too much. Ah, Aunty Fọlákẹ́, ẹ ṣáà mọ bọ́n ṣe máa ń dáná. Wọ́n fẹ́ ṣe special meal fún wa náà.
Ọ̀gbẹ́ni, fi special meal lẹ́jẹ̀ wọn ni special meal. Mo ti sọ fún ẹ, mi ò like ẹlòmíì máa ṣe oúnjẹ fún mi.
Ẹ jọ̀ọ́.
Ìwọ ni mo fẹ́.
Ẹ fi ọkọ mi sílẹ̀.
Ìwọ ni special meal ní 12 o'clock, a máa jẹun àárọ̀.
Ẹ mọ̀ pọ́ lọ́wọ́ síbí ni wọ́n.
Wọ́n dé o.
Àǹtí Túnúkẹ́, ìsebẹ̀ tó kù nù kẹyìn ti tán, kò dẹ̀ tó. Ẹ̀ ti ṣẹ́kùn mọ́ àwọn cabinet yẹn mọ́ orí ìsebẹ̀ mẹ́.
Ẹ tí ẹ bá ti wọnú kitchen, ẹ wo bí cabinet àárín yẹn. Àwọn sèbẹ̀ díẹ̀ wà bẹ́ẹ̀ tá àti ìjà rẹ̀.
Okay.
Fọlákẹ́.
Sir.
Mo fẹ́ bẹ̀ nítorí Ọlọ́run. Ṣé gbogbo style tí wàá tí mo ti máa ń ṣe ńlẹ̀, má gbé yẹn wá síbi. Tó yẹ pé 11, 12 lè ṣe máa máa jẹun àárọ̀, please, 8 la máa jẹun bíbá. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má fi ibi ṣe mí lè ṣe o, kó adjust o.
Bọ̀dá mi, ẹ má worry, oúnjẹ máa jiná ń sìn, ẹ má worry.
Ó ṣe.
Àǹtí Túnúkẹ́, mo lè sọ pé ó wà nù.
Àárín cupboard yẹn, lọ check ẹ̀ ń bẹ̀.
Okay. Ẹ̀gbọ́n, ẹ má worry, oúnjẹ máa ready sí.
Ọ̀rẹ́, ó ṣe gan.
Worry too much. Let her Let her concentrate.
Ibo ni worry too much kékeré pa mí ni. Ẹjú ẹ̀kọ́ torí wọ́n ti jẹ bread àǹtí. Ó ti tó, ìyá bẹ́ẹ̀
Please concentrate on this.
General market. Hold on.
Hold on. Hold on.
Dúró síbẹ̀ yẹn.
Hold on. Last card. And check up.
Láyé mi ò gbà olójoro ni ẹ kẹ́rọ̀.
Check, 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 check.
Ó ti bẹ̀rẹ̀. Who is there?
Baby, get the door, please.
Dúró ẹ ti pọ̀ jù.
Baby, get the door.
Hold on, ó rán wa léṣe.
Hold
Hold on.
Baby, who is there? Baby, ta ni ẹ? Ta ló wà ńbẹ̀?
Debbie. Báwo ló ṣe rìn?
Gabriel, it's a long story.
Sorry, báwo lè ra báyìí? Pẹ̀lẹ́. Ṣé orí ẹ̀ ò fẹ́ mọ́ṣá?
Mo understand, má worry. O máa ní láti jẹun, so jẹ́ kí bẹ́ẹ̀ pé nǹkan kan tí wàá jẹ. So that gbogbo àwọn dust tó bá ń lò yẹn á lè ṣiṣẹ́ lára ẹ̀. Pẹ̀lẹ́, I'm coming.
Pẹ̀lẹ́. So báwo ló ń fi sí? Orí ò fẹ́ mọ́. Alright, àdúpẹ́. So I will ask you some few questions. Èyí tó bá lè dáhùn, please, kò try láti dáhùn so that wọ́n máa lè help me àtẹ. Kí ló orúkọ ẹ? Alright, I understand. Olúwanífẹ̀mí lórúkọ mi, and I'm a medical doctor by profession. So, sọ fún mi, níbo ló ti ń bọ̀? Níbo ló ń lọ lọ́jọ́ tí mo pàdé ẹ? Okay, calm down. Má worry. Calm down. Sorry, sorry. Sorry, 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 sorry. Calm down. Sorry, sorry. Sorry, sorry. Sorry, sorry, sorry. No, you need to relax. You need to relax. Calm down. Yeah. Just relax. Sorry. Okay. Jẹ́ bẹ́ẹ̀.
What's up, baby? Bóòlì. Èní yìí máa wá ga o.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé
Tó làágùn làágùn látara ejò, kí lẹ̀ ń ṣe gan tó lè tó yìí?
Kò tó bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ ń ṣe o?
Ẹ̀fọ́ ni o. Mọ̀ pé wọ́n máa ní àwọn obìnrin ló máa ń ṣe ẹ̀fọ́ fọ́kùnrin. Lórí wọn ò fi ń pé mọ́. Nísìn, èmi ni mò ń ṣẹ̀fọ́ fún ẹ. So gbogbo ẹ̀yin obìnrin, orí máa máa sọdá sọ̀rọ̀.
Oh, so o fẹ́ kí n jẹ fún ẹ báyìí?
Àwọn fẹ́ sè o. Mo tẹ̀ tí ń sè ni, gbogbo ẹ̀ fẹ́ sè.
Kí fẹ́ kó lè kó sí mi lọ́pọlọ dáadáa bí?
Tó bá nífẹ̀ẹ́ mi, ta ló tún fẹ́ nífẹ̀ẹ́?
Ah, it's okay. I get. Ṣé wàá rẹ̀ fọ́ tẹ̀ ń sè? Á better kó dùn.
Okay.
Kó dùn dáadáa, kó ṣe jẹ ni.
Okay.
Kó dùn ju eléyìí tí mo máa ń sè lọ. Tí ò bá ti dùn, tí ò ṣe jẹ, kò ń ṣe pé kíyọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan, kí màgí wà lẹ́gbẹ̀ẹ́ kan, kí igi ẹ̀fọ́ kó wá gùn tó yìí bí ọ̀pá Mósè.
Èmi máa ń sọ bẹ̀rẹ̀ ọgbọ́n bí ẹ̀ṣẹ̀ ń ṣàlàyé ni. Mo máa ń manage ẹ torí ìfẹ́ tí mo ní sí ẹ.
So nǹkan tó ń sọ ni pé o gùn jù mí lọ, àbí?
Dànù dànù.
Ok, kò sí wàhálà.
Nínú gbogbo nǹkan.
Nínú gbogbo nǹkan. Kò sí wàhálà. Ẹ á máa tó mọ scores.
Ah ah, sure.
Ṣé orí báyìí la ṣe máa ṣe ẹ̀fọ́ yẹn? Tó bá ti sè, tí ò bá ti dùn, á jẹ́ pé nǹkan tí mi náà promise ẹ̀, adùn tí mi náà promise ẹ̀, mi ò fún ẹ ṣe.
Adùn ló ń bẹ̀. Kọjú síbí padà. Adùn ló ń bẹ̀.
Adùn tí mo promise ẹ̀, mo ní fún ẹ jẹ mọ́.
Wá. Nígbà bá ṣe lọ sí ibi mo tí èrò gbé ìbára. Stop it. Stop. Wọ́n pé mo fi kíní ṣeré.
Ó fi kíni ṣeré?
Ah, hobby mi nìyẹn.
Hobby ẹ̀ nìyẹn.
O mọ anything.
I'm okay. Ṣé kí wọ́n assist ẹ
No, má worry, má worry. Èní lọ́jọ́ mi. Tó bá dọjọ́ tiẹ̀ náà, máa ṣe máa jókòó tí màá máa mẹ́nà sílẹ̀.
Tó bá jẹ́ pé ẹjọ́ plan yẹn ni ọ̀gbẹ́ni kò rẹ́ mi rárá. Àní pé mo sọ fún pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ jẹ mí lówó. Ó jẹ́ wọ́n gbà àwọn ẹ̀gbọ́n ẹ̀ pamọ́ fún mi.
Wọn ò sí nílé. Òkè, kí ló ṣẹlẹ̀? Wọn ò sí nílé. Èmi gan mò ń lọ school. Tí ó bá ṣọ̀rẹ́ mi tí mò ń dúró dè, mo máa ti lọ tipẹ́.
Àwọn tí mo tẹ́ mi ń béèrè òsín lé àbí? Ó mọ̀ tọ́jú àwọn èjìrẹ́ sínú ilé fún mi àbí? Torí pé jẹ́ mi lówó, mo fẹ́ gbówó mi lọ́wọ́ wọn. Owó ọmọ mọ̀ kíìpù wọn sínú ilé. Ó fẹ́ kí ni wọn àbí? Wò ó, tí mo bá gbówó mi, mi ní kó bí báyìí.
Kí ni tèmi? Ṣé mi ni mo jẹ́ lówó? Tán bá ti dé, kó wá bá wọn. Simple.
Ah!
Ọjà má jẹ mí o. Torí ọjà tó jẹ mí nì. Ọjà má jẹ mí, má jẹ àwọn olóore mi. Bí àwọn SOJ tí ọjà ò lè jẹ, àwọn tó jẹ́ kó pa lórí débi pé kò sí bó ṣe lè mú ọjà tó ọjà ò lè jẹ wọ́n. Wo ní wo àwọn èjìrẹ́ wọ́n gbọ́n àwọn èjìrẹ́ sáfẹ́mi àbí. Àwọn èjìrẹ́ tó jẹ́ pé ayá má sọ ni wọ́n, èmi wọ́n fúnra mi ò kì í gbà tì.
Bọ̀dá nífẹ̀ẹ́ mi bá ṣe rí nìyẹn o. Mò ń lọ sí school nsìn, mo dẹ̀ rí bọ̀bọ̀ ó láwọn bọ̀dá mi jẹ́ òun lówó.
Ìjì rẹ jẹ́ lówó.
Ó jẹ mí lówó, ó jẹ mí lówó, ó jẹ mí 1,350. Àmọ́ torí pé mo gbẹ̀mí wá sí bíbá yìí lówó mi fi di 15, 15 ní àwọn òjìrẹ́ jẹ mí.
Kò ṣáà ju 15 yẹn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ o.
Kí lẹ fẹ́ ṣe? Ṣé fẹ́ fún lówó ni?
Kí má fún ẹni tó ń fẹ́ fún báyìí. Ẹ̀gbọ́n, ẹ gbélé.
Àwọn rèé, àwọn èèyàn, àwọn èèyàn rèé, àwọn èèyàn rèé tó bá pé àwọn good neighbor, àwọn rèé. Ṣe ara àwọn rádaràda tí wọ́n pèlè ní àwọn èjìrẹ́ yẹn, wọn ò tiẹ̀ lè rí mi gbà lọ ní ọwọ́ mi mọ́ láyéláyé.
Ẹ máa lọ, ó ṣàdẹ̀ ti gbowó, kí ló ṣẹlẹ̀ gan?
Àbúrò Bob Marley, ẹjọ́ ẹ máa lọ.
Ah, wo sórí owó yìí tí wọ́n fún mi yìí, owó yìí wọ́n fún lápò adé yàpò ara títí wọn ni o. Ṣé wọ́n rówó táwọn èjìrẹ́ jẹ mí tí mo bá gbà, ah, tí mo bá gbà kí n kó kí n ṣánkú kí n ṣánkú.
Ó dẹ̀ máa lọ nà á, kí ló ń ṣe?
Kóòsì lọ kó wèrè lọ wo àwọn èjìrẹ́ tí bá mú wọn, ọ ti kú.
Má bínú, má bínú, pẹ̀lẹ́ dáadáa.
Ibo ni bọ̀dá gbù làwọn ìjẹ́ ti mọ wèrè yìí rí? Ẹ̀yin imagine bó ṣe embarrass mi.
Òun kò jọ first born Bob Marley.
Ẹ wo, ẹ ṣe jàre, máa rí yín tí n bá dé, ó dàbọ̀.
Àǹtí, ẹ pẹ̀lẹ́. Bọ̀dá nífẹ̀ẹ́ mi, bọ̀dá nífẹ̀ẹ́ mi, ẹ pẹ̀lẹ́. Bọ̀dá nífẹ̀ẹ́ mi, bọ̀dá nífẹ̀ẹ́ mi. Ẹ pẹ̀lẹ́ àǹtí. Àǹtí, ẹ pẹ̀lẹ́. Ọkú.
Excuse me, who are you, please? And where am I? Ibo ni mo wà yìí?
So, just chill. Orúkọ mi lolúwa nífẹ̀ẹ́ mi. I'm a medical doctor by profession.
Gabriel dà?
Mo mọ ẹni tó ń pè.
Gabriel, ọkọ àfẹ́sọ́nà mi.
Mo mọ anything nípa ẹ̀.
Okay, Tinúkẹ́ ńkọ́? Tinúkẹ́ ọ̀rẹ́ mi.
Gbogbo àwọn tó ń sọ mi ò mọ̀ wọn.
Excuse me, who are you, please? Ah.
Calm down. Nínú ìjàmbá ọkọ̀ kan mo ti rí ẹ. Ibùdó gan sef, àwọn méjì ti pàdánù ẹ̀mí wọn. So ìwọ nìkan lọ́lọ́run fún ní àǹfààní láti gbélé ayé. So ibẹ̀ náà mo ti gbé ẹ wálé láti fún ẹ ní first aid láti mo rí pé o ṣe mí, which means Ọlọ́run lẹ́mìí ẹ lónìí. Just calm down. Calm down. I can understand. I understand. I understand. Just calm down.
Ó dà pé mo ti rántí ẹ̀. Ó dàbẹ̀ ni pé mo ní accident, right?
Yeah.
Yeah. And that was just it. Nǹkan tí mo rántí mọ̀ ni. But are you not saying pé àtìgbà tí mo ti ní accident yẹn, òun ni mo ti wà lọ́dọ̀ ẹ̀mí báyìí?
Ah, àtìgbà yẹn ni o. Àtìgbà yẹn dẹ̀ mo ti ń tọ́jú ẹ̀ dáadáa. Dáadáa.
Oh, really?
Yeah.
So láti ìgbà yẹn, kí ni nǹkan tó ń fi mí ṣe? That means pé o ti take advantage of me, àbí? Right?
No, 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 no. Advantage of you báwo? Mo kàn ní láti treat ẹ ní kí lè save ẹ̀mí ẹ.
So òun treat mi, o ò lè wá àwọn mọ̀lẹ́bí mi kan. O ò lè wá wọn, o ò lè pe ọkọ mi, kò pe ọ̀rẹ́ mi, ó wá gbé mi sí, ó gbé mi sí abẹ́ níbẹ̀, ó wá ń ṣe mí wọ̀nyẹn wọ̀, ó náà mi bó ṣe wọ̀, right?
No, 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 no. Mo kì í ṣe eré èèyàn báyẹn. So, má máa ro anything tó jẹ mọ́ ọkọ̀ báyẹn.
Ah, do you know what? I need to leave. I need to go. I need to go to my house. Okay?
You need to calm down.
I need to go to my house. Where is your room here? Ibo làwọn ẹrù mi wà? Ọlọ́run ní pa mí o. Bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ah, mà ṣe o. Débi mo kú tán, díẹ̀ báyìí ló kù. Ọlọ́run ní ó pa mí o. For good 1.5 years, I was miserable. Mi ò lè jẹun, mi ò lè sùn, mi ò lè, in fact, ilé ayé mi kò wà post ni. We had to consult one therapist. Òun ló ṣe revive me to help me, then with friends and family. In fact, Lóòótọ́ wọ́n ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Debbie, kò síbi tá a wá ẹ dé o. A wá ẹ káàkiri. We touched all the states in Nigeria. A wá ẹ dé police station. Má enjoy. A wá ẹ dé morgue. But a ní láti gbà kámú, a kò conclude ní pé ó dà pé ó ti kú or something so we can forge ahead with our life. I'm glad you're back.
Well, èmi ò kú o. Èmi náà rè níwájú ẹ̀ yìí. And I just thank God for my life. It's good to see you again.
Good to see you too.
Tinúkẹ́, báwo ni? O ti lóyún? That's good. Ìgbà wo ló marry?
Tinúkẹ́, stop. It's okay, it's okay. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò kì í ṣe ẹjọ́ ẹ̀. Ní kẹ́kọ̀ọ́ ṣe ẹjọ́ ẹ̀. Nǹkan tí Ọlọ́run dá sí wa lágbádá ni a dẹ̀ máa yàn ni. Fine, fine. Debbie is your friend, I know. But kò ń ṣe ẹjọ́ ẹ̀. Tinúkẹ́, ó dúró tì mí nígbà ìṣòro. You were there for me when I needed you. Tí ó bá ṣe lórí ẹ̀mí bá ti kú. You stood by me. You showed me love. You gave me everything. Àdúró tì ẹ́. Mi ò ní fi ẹ́ lẹ̀. Sórí oyún inú ẹ̀ yìí, ọmọ ló máa fi bí. I love you. It's not your fault.
You see, kí ni nǹkan tó ń sọ yìí? Ṣó kí ni àwọn nǹkan tó ń jáde lẹ́nu ẹ tí ó dùn yìí? Ìwọ ló fún Tinúkẹ́ lóyún. No, ìwọ ló fún Tinúkẹ́ lóyún. Níjọ́ wo síjọ́ wo? Ẹ jọ, ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? No, ṣé nǹkan tó kọ̀ nìyẹn? Ìtorí pé ti wá mi wá mi wá mi wá mi ẹ̀ rí mi. So the next thing tó kọ̀ ni pé kó lọ fún ọ̀rẹ́ mi lóyún. Does that make any sense to you?
Baby, can you calm down? Ṣé bóyá ń pariwo mọ́ mi ẹ̀ ń jẹ́ kí n máa sunkún? Because mo ṣàlàyé fún ẹ, mo ní mo kú tán díẹ̀ ló kù. If not for Tinúkẹ́, ò lè rí mi báyìí. For good 1.5 years, my life was miserable. I was crying practically every day because of you. Kí ló fẹ́ kí n ṣe? I have to move on. I have to move on. Gbogbo nǹkan tá a ṣe yẹn, plan ẹ ni pé kí life mi lè kókó lè sort out, kí n lè jẹ́yàn lé ayé.
Oh, really? No, wọ́n náà máa gbọ́ bullshit tó jáde lẹ́nu ẹ. Okay, nítorí pé kò lè ní life, nítorí pé kò lè ní gbogbo, kò nítorí ẹ̀ ló ní láti fún ọ̀rẹ́ mi lóyún. Ẹ jọ, kí ni nǹkan tó fẹ́
lóyún? She's also my friend, ọ̀rẹ́ wa ni.
And so? No, tell me.
Ṣé okay, oh, like bí mo ṣe ṣe sílẹ̀ ju kí n lọ ṣe síta ni? Why you sounding like this?
Okay, it's okay. I need that máa drag ẹ. Okay? I am back now.
And I'm back for good. Onílé ti dé, kálejò kẹ́rù ẹ̀ kó máa lọ. Tell her to leave this house.
She is pregnant.
So?
It means.
Ó ní bó ṣe máa ṣe. Ó ní ọgbọ́n tó máa ń dá sí náà.
Báwo ló ṣe ń ṣe?
Wọ́n máa yọ oyún dànù máa.
Why you sounding like this? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí oyún oṣù 8 ṣó wà ókè ṣá?
Kò bá ìpè oṣù 12. Kò síbi tí wọ́n kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Stop yelling! Stop shouting!
Okay, tó bá ti mọ̀ pé òun ò lè yọ, kó lọ wá bíbí sí. I'm back! Mo ti dé!
Orí ń fọ́ mi.
Orí ń fọwọ́, èmi ń ya wèrè. Kí ló dé? Ah! Orí mi tó ṣe pé o ti jẹ́ kó dàrú padà. Do you know what? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò fariwo, kò la wàhálà lọ. Just tell her to get out of this house. Nǹkan burúkú tó wà nínú ẹ̀, kó lọ wá bí yọ sí. That's just it.
Olòṣì, oníranù, gbọkọgbọkọ, olóyún ẹyẹ, mi ò mọ oyún òṣì tó ní, oyún bọ́m̀bọ́m. Ó ṣe bẹ̀rẹ̀ nínú ilé yìí, máa fi ẹ nù, máa fi ẹ lágàlàgà. Olè fún orogún ológun dáyà tí nǹkan tó dà mo sáré wọn.
Hello? Deborah, àbí kí náà porúkọ ẹ? Ẹ̀rín ẹ̀ ò dẹ̀ pa mí. Ṣé wọ́n ń ṣoore ni mo ṣoore fún ẹ ni? Wọ́n ń ṣoore ni mo ṣoore fún ẹ ni?
Ẹ wò mọ́mì, gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn, àpò ara yín lẹ̀ ń sọ sí. Kò ń ṣe tèmi rárá. Kò lè work bẹ́ẹ̀. Ah!
And you still have the gut to ask me that? Eh? Ọmọ mi ò lè ever fẹ́. Gabriel mi kò lè fẹ́.
Ẹ ṣe máa ní kí n wọ́kọ̀ tèmi síwájú. Ẹ ẹ̀dẹ̀ fọwọ́ ṣírò ara yín wò náà, tó bá jẹ́ yín náà ni, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo lẹ expect kí n ti bẹ̀rẹ̀ báyìí? Ibo lẹ ti expect kí n ti tún mú?
Ó ń bá mi lérí. Ìwọ ní gut, ó ń bá mi lérí.
Ẹ mọ́mí, ẹ má bínú, kò ń ṣe pé mò ń gboyin lẹ́nu, àmọ́ nǹkan tí mò ń sọ yìí, ó ń ta mi lára nìyà, ó ń ka mi lára nìyà. Ẹ lè sọ pé kí n lọ wọ́kọ̀ mi, ṣó easy bẹ́ẹ̀ ni?
Ok. Ẹ̀kọ́ tó ń kọ́ ẹ nílé yín yẹn, máa padà kọ́ ẹ náà ni.
Ẹ wo, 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 èmi ò lè wọ́kọ̀ mi. Tinúkẹ́ ni kẹ́ ẹ sọ fún kó lọ wọ́kọ̀ tiẹ̀ síwájú. Ẹ ṣáà mọ̀ ipá àti kékeré lèmi àti Gabriel ti ń bọ̀rọ̀ fẹ́ wa bọ̀ náà. Òun ló lè, òun ní ọ̀kánjúà. Òrógùn ológun tẹ̀bà tí ṣé kò mọ̀ ipá ọkọ mi ni Gabriel ní kó tó lọ lóyún fún láì tí ì kú mi? Wọn ò tiẹ̀ fọwọ́balẹ̀ kó tiẹ̀ wá mi rí náà, wọ́n dẹ̀ ti yá sáré lọ lóyún fúnra wọn. Ibo ló ti ṣerú nǹkan báyẹn? Ẹ jọ̀wọ́, oṣù mẹ́rin náà ni mo ti fi sọnù.
Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, wàá gbà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò níbi rè o. Ṣe ti gbọ́? Òun ní kẹ́ ẹ sọ fún kó wá bí lọ, àbí kó lọ yọ oyún òṣì tó wà nínú ẹ̀yẹ, kó lọ yọ dànù. Èmi ni mo ní Gabriel, kò dẹ̀ sẹ́ni tó lè gbà mọ́ mi lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Hello, ẹ ti já dànù, kò sí wàhálà, ẹ tẹra mọ́. Ẹ̀kọ́ ti fọ́. Bó kí ló máa ń ṣe àwọn àgbàlagbà nígbà tó máa ń yàgbà ìyàwó ẹ? Can you imagine? Ah, hey! Lẹni títí ẹ bá má bàjẹ́ ló máa gbé kẹ̀.
Láì tí ì kú mi, ẹ dẹ̀ sáré lọ fẹ́ obìnrin mi fúyàwó fọmọ yín, ẹ wá sọ pé kémi gbójú kí n wọ́kọ̀ mi síwájú. Àbí mo ti wà ní? Àjọ máa para sínú ilé yìí.
Mo ní kí n rán yín létí ni ọ̀yà yín ní káàdì kan.
Oh, ṣé nípa tí náà ẹ máa rẹ̀ mí náà gbàgbé, mo ti rẹ̀ ọ̀rẹ́ dì, mo kàn ń dúró de kí iná yẹn kàn kó tó bọ̀, àbí ṣé kí n mú wá ní?
Rárá o, mo wá kẹ̀ kò tí ì yá.
Alright, kò sí wàhálà.
Dọ́kídọ́kì.
Àwọn wàhálà yín pọ̀ o.
Kí ni gbogbo drama tó lọ ń pò pẹ̀lú mọ̀mísí mi? Tó lọ bá wọn lé, tó lọ ń sọ̀rọ̀ sí wọn. Debbie, mo lè tolerate gbogbo nǹkan, but insulting my mother, I'm not gonna take it. Ṣó yẹ bẹ́ẹ̀?
Kí ló fẹ́ kí n tún ṣe? I stayed without you for 1.5 years. Mo kú tán díẹ̀ ló kù. If not for Tinuke. Then I've moved on. Kí ló fẹ́ kí n ṣe, kí n para mi ni? Wà lọ sọ̀rọ̀ sí mọ́mísí mi. Mo lè gba gbogbo nǹkan lẹ́yìn. I cannot take you insulting my mother. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? It's not my fault, it's not your fault, it's nobody's fault. Àgbélébùú wa lára ẹ̀ tí agree láti gbé, then you move on. Ó dẹ̀ máa ń dá wàhálà lórí ẹni kò constitute nuisance nínú ilé. Wọ́n á sọ̀rọ̀ sí mọ́mísí mi. Kí ló ṣe yẹn? Kí ló fẹ́ fa ògbó yẹn náà?
Gabriel, ṣé wo wájú ẹ̀, ṣé o wọ ẹni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Ta ni ẹ? Debbie na, I know.
Oh really? So bí èèyàn kò ń ṣe rí rè? No, ṣé báwọn èèyàn ṣe rí rè? So o ti ya gbàgbé mi, o ti gbàgbé ìfẹ́ wa, ìfẹ́ àti kékeré wa, o ti gbàgbé gbogbo ẹ̀. Ah. So gbogbo bó o tiẹ̀ ṣe rí mi yẹn, o ò tiẹ̀ care. You didn't even care if I was alive or dead.
Did you just say I didn't care?
Yes, you didn't care.
Debbie, lẹ́nu ẹ̀mí, I didn't care.
Yes, you did not care.
1.5 years! So I was practically dead without you. Oh, I didn't care.
Oh, torí pé o wà òkè, òun ló ṣe lọ fún ọ̀rẹ́ mi lóyún àbí? O wà òkè, but o lè fún èèyàn lóyún. No, my best friend. Ṣé wọn náà gbọ́ nǹkan tó ń sọ? Olóòwà òkè, o dẹ̀ ní àyè láti fún yàn lóyún. Does that make sense to you?
It doesn't make sense to me, but does it make sense to you to have something to do over there? Ṣé wọ́n ní wọ́n ṣe nǹkan lọ torí mo dákẹ́ mo gbọ́ ẹ̀? Ṣé wọ́n ò ṣe nǹkan náà? Àbí?
What are you saying?
What am I saying?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà mi ò mọ̀ náà. Ṣé mo mọ̀ ni? I didn't know anything. Gabriel, please, stop doing this to me now. Gabriel, stop hurting me. Eh? Pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi. No, ṣó yẹ kó tún máa hard mọ́ ni? This is me. This is your baby. I'm back. Eh?
Oh! Debbie, wà máa lọ, wà máa lọ. I can't.
Stop, stop.
Tinuke is now my wife. She's pregnant for me.
Gabriel, I am your baby, for crying out loud.
That was then! Ah! Ó ti ṣẹlẹ̀. I'm sorry. Sorry, ó ti ṣẹlẹ̀. We've moved on. We've moved on already. We've moved on.
Gabriel.
Ǹdá mi.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, ó rí pé mò ń ṣe nǹkan kan lọ lórí fóònù jàre.
Owó tẹ promise mi mo fẹ́ gbà.
Owó wo again, Bukky?
Owó tẹ promise mi. Ah.
Olórí di ₦40,000, mo transfer lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ mọ̀ pé kò ṣe ₦40,000 nìkan ló gbà. Wàá ti pe táyé náà, wàá ti gba bí 50 to 60,000. Ah ah, ṣé wọn nìkan ló kọ́ máa padà sí school, àbí torí pé ó fẹ́ padà sí school sí káyé parẹ́?
Ẹ wò, ìyẹn owó foodstuff ni now. Eléyìí mo fẹ́ fi wọ mọ́tò ni.
Foodstuff ló fi rà, Bukky? Kò sí wàhálà, mo ti gbọ́gbà ló ń padà ń sìn.
Ọ̀túnla ni mò ń lọ.
Ọ̀túnla ló máa padà. Kò sí wàhálà. Kọ́nà ṣe àjọ̀túnla lọ, but mi ì lè fún ẹ lówó mọ́tò yẹn sí tó bá dọ̀túnla.
Ee, bọ́dà mi. Kí mo ṣe?
Adébùkọ́lá, o ti mu ọtí.
Mi mọ tí.
Ṣé nǹkan táwọn ẹ̀rọ sí school lọ ṣe ni? Kí má lè gbẹ̀rí ẹ̀ jẹ́ pé òtí ẹ̀ tí máa mu alcoholic, ó ti mu ọtí. Adébùkọ́lá, ó gbà fún ẹ, kò ọ̀rọ̀ òun àti ẹ̀bá kò yé mi mọ́. Nǹkan tá a ní kó lọ ṣe school ní àbí? Kò sí wàhálà.
Ẹ̀kọ́ máa máa nà ṣe bí inú mi dùn ní.
Kò sí wàhálà, inú ẹ̀ dùn, ó ti mu ọtí tí wò ó táyé máa gbọ́.
Kò sí wàhálà, mo ti gbọ́ tiẹ̀.
Ọmọ èèyàn náà kékeré ló ti ń bá wọn lọ.
Gbogbo jẹjẹ sọ yìí lórí ọtí ayé ìgbà ló máa ṣayé àbí lè ní fún jẹ tó kàn pariwo ẹ má mọtí mọ́, ẹ má mọtí mọ́, ẹ má mọtí mọ́. Tábà mọtí mọ́, kí la fẹ́ ṣe? Mi ò rí sí gbogbo ètò ìṣe yìí o, kò kàn mí fi mí lẹ̀ sórí ọtí ó pè mí, ó dẹ̀ pè mí àti kejì mi máa ṣe ra mo tẹ́ wa lọ́rùn tó ti yẹ ẹ̀rọ àfúwálẹ̀ já máa ṣayé wa lọ.
Má dà dókítà ló ń jàre, wọ́n rò bí àgbègbè ẹ̀rọ máa dàbí àwọn èmi gbogbo ìtọ́jú ẹ̀ ṣe yóò ṣe gbé mi lára wọn. Máa ṣe
ayé o.
Mo gbọ́.
Mo mọ̀ pé adult ni, neighbor lásán la jẹ́, but a lè jọ wà báyà ká má máa advice ara lẹ́ẹ̀kan. Irú ọjọ́ wo ni ìsìn, one nuisance kò walk into our compound tó bá dé ń pariwo.
Ó yẹ kí n lù yọ ọmọ yẹn pa ni, Ọlọ́run yọ kò lè dúró.
Wà wá dọ́kítọ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
Ọlọ́run kọ́ yọ yẹ.
Kálá bá wọn bẹ́ẹ̀ ni ó yẹ ká lù pa ni bọ̀. Fìyẹn sílẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, èlò la jẹ́.
Kò sọ̀rọ̀ lórí
Fìlẹ̀. Dókítà sanwó yẹn.
Dókítà ló sọ. Àyè dókítà.
Ṣé mo pé tí ìbáraẹ̀ sásìkò lọ́jọ́ ló máa nà àbúrò yẹn pa?
Fìyẹn lẹ̀, fìyẹn kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ lórí yẹn, jẹ́ Jẹ́ àṣemí ṣèmí ṣèmí dókítà.
Gbogbo nǹkan tí mo ṣe yẹn kò ṣẹjọ́ èmi náà. Ìjà ìfẹ́ ni mò ń jà. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Ó ṣáà mọ àtìgbà tí gbogbo wa ti ń bára wa bọ̀. Ó dẹ̀ mọ àtìgbà tí èmi àti Gabriel ti ń bọ̀rọ̀ fẹ́ wa bọ̀. Kò sí tó pamọ́ sí ẹ. But at this junction, mo ní láti gbà wípé Olúwa ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe rí ẹ. Kò sọgbọ́n tá a lè dá, kò síwà tá a lè wò. Àkọsílẹ̀ oníkálukú ti dúró. Ẹ jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe fẹ́ kí gbogbo ẹ̀rí ló ṣe rí. Ọlọ́run ti kọ́ pé ìwọ ló máa jẹ́ ìyàwó ní ọ̀dẹ̀ Gabriel, tó dẹ̀ máa jẹ́ ìyá àwọn ọmọ ẹ̀. So, I just have to move on with my life. Mo gbà ládùúrà pé Ọlọ́run á jẹ́ kí ìwọ àti Gabriel, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Oyún inú ẹ̀ yìí, wá dé bí láyọ̀ àti àlàáfíà. It is well.
Debbie! Debbie! Debbie!
Kí ló ṣe? Tinúkẹ́, kí ló ṣe? Wo ní sùúrù, ní sùúrù, rárá o, rárá, èmi àti ẹnìkan la wà ní o. Mi.
Mo mọ́ mi ju fóònù sí náà. Hello, mọ́mi. Ibo lẹ wá ju fóònù sí látàárọ̀, mo ti ń pè yín. Well, mo kàn ní kí n yọ̀ fún yín ni o. Tinúkẹ́ bímọ.
Olúwa ṣeun o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, well, kò sí tí o ṣọmọ. Àmọ́ obìnrin ló bí. Ó là mí mọ́lẹ̀ big time. Bẹ́ẹ̀ni mà. Ẹ wọ́n ní pé wọ́n yìí fẹ́ study ẹ̀ náà bí ọ̀la àbọ̀tún làṣà, but she's fine. Ẹ baby náà wà okay. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Okay. Ẹ máa pè yín. Ẹ iwájú hospital náà mo wá sí bọ̀, wọ́n ní kí n sáré lọ get àwọn drugs kankan ṣá. Alright ma, ẹ máa pè yín. Ẹ má stress ara yín, she's fine, she's fine. Ẹ ṣé. Àmín, àmín, aládùúrà mo ti gbọ́. Olúwa ò ṣé o. Agbóhùn ìyá agbóhùn ọmọ. Thank you, Lord. I'm now a father.
Táwọn náà ti lọ ṣá. Yes, who is that? Come in. Are you kidding me? Wow.
Alákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kó máa bínú sí mi. Gbogbo àwọn ìwà ẹ̀dá tí mo ti wù sí ẹ. I'm very sorry for not appreciating everything you've done for me. Nítorí tí ò bá ṣe ọlá Ọlọ́run àti ọlá tiẹ̀, ó ṣeé ṣe kí olódì mi ti jẹ́ Ọlọ́run bá ní pé ìwọ lọ́lọ́run fi ṣáńgẹ́lì mi. Ìwọ ni áńgẹ́lì tọ́lọ́run lò láti fi ra ẹ̀mí mi padà. If not for you, èmi tí mo dúró síwájú ẹ̀, ìbá má sí láyé. So let me just say thank you first, and then I'm sorry. Nílé ayé, bọ́lọ́run bá ṣe sọ wípé ẹ̀dá máa rìnrìn àjò ayé, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́tùn tó ṣẹlẹ̀ lósì sí mi yìí, ó jẹ́ kó yé mi wípé àkọsílẹ̀ ẹ̀dá ò lè tàsé. Gbogbo bó ti lè wù kéèyàn gbìyànjú tó, bọ́lọ́run ṣe sọ wípé èèyàn máa rí nílé ayé, bẹ́ẹ̀ náà ló máa rí. Bó ṣe sọ wípé ó máa rìnrìn àjò ayé, bẹ́ẹ̀ náà ló ṣe máa rìn. Kò sí bí èèyàn ṣe wá lè sáré tó, ò lè sáré kọjá kádàrá. So mo gbà wípé àkọsílẹ̀ tèmi lélẹ́yìí. Gbogbo ibi tí mò ń fojú sí yẹn kò ń ṣe àyànmọ́ mi nìyẹn. Dájúdájú, ọ̀dọ̀ ẹ làyànmọ́ mi wà. Mo ti wá lọ sókun, mo ti lọ sọ́sà báyìí. Mo ti fàbọ̀ fún lébùté. I am back to you now, and I'm ready to be yours now and forevermore. Please forgive me.
Do you want me to shock you?
Yes.
Tí anybody bá gẹṣin nínú mi lẹ́yìn, kò ní pọ̀ sí.
Really?
Kò dàbí ọ̀nà gbẹ̀rígbẹ̀. So, àdúrà mi ṣẹ̀ṣẹ̀ gbà sí mi. Àmọ́ mo dẹ̀ bí Ọlọ́run kó má yẹ kí àdúrà yẹn kó wá di nǹkan tó máa takú síbẹ̀ tí ò ní lọ mọ́.
Àmín, àmín.
I'm so happy to have you back.
Same here. Ah, I love you.
Oh, orí nǹkan tí aláyé mu.
Ah,
Bá ṣe lọ láyé.
Kò sí wàhálà, ibi tá a ti máa bẹ̀rẹ̀ náà rẹ̀. Kí ni kí n bẹ̀ sí? Anything?
Bí orúkọ yẹn já, jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Okùn ìfẹ́ tó wà láàrin mi àti Làbákẹ́ ti já.
Ìdí ìlú jẹ́ kó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Mi mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni torí pé mo fẹ́ kó o sì máa ní ayọ̀ ọkàn.
O ò panu mọ́. Ṣé o ṣàárẹ̀? Ò ń ṣàìsàn.
Èmi Ọlátóyè, sórí ọmọ Làbákẹ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ni jẹ́ sọ fún ẹ, má fà kókó ẹ̀ṣẹ̀ kó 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 kó.
Làbákẹ́ nulẹ̀ kó má lè tẹ̀lé mi wọ inú ilé ìdáná láti lọ dáná.
Títí ni mò ń bẹ lọ́hùn fún kọ́lọ́n bá ń ṣe ń rọrùn fún tí mo sì mọ̀ pé yóò ṣe é.
Ṣé mọ̀ wípé asúré tètè kan kò ní sáré títí kò kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò ní rìn títí tí kò kọjá ọ̀nà. Bá a ṣe wáyé pa ó rèé, bẹ́ẹ̀ náà là á rí.
Ṣe tiẹ̀ lọ, tòsí ṣe tiẹ̀ lọ, ilẹ̀kẹ̀ máa já sílé, máa já sóko, ibì kan ló máa já sí, ló máa já sí, ló máa já sí, kó máa já sí o.